Ẹ káàbọ̀ sí orí ètò Lady K Ìfẹ́ Olúwa, the baby of Odùduwà Nation. Ẹ̀yin ọmọ wọn Nàìjíríà, ẹ̀yin lọ̀rọ̀ tó wà nílẹ̀ ikọ̀. Àwọn ọmọ wọn Nàìjíríà ní ọ̀rọ̀ tó wà nílẹ̀ ṣe kíni ló kọ̀, nítorí pé nísìnyí báyìí, àwọn bandits ti fárígá. Wọ́n ní kí bàbá Tinubu san owó àwọn fún àwọn. Èmi wọ́n pé bàbá jẹ bandits ní gbèsè, àmọ́ àbá ti ṣí GoFundMe. Àwọn èèyàn máa rò pé ṣé rọrọ̀ burúkú báyìí ní Lady K fi rẹ́rìn. Ẹ wá gbọ́ àrà táwọn bandits sọ wípé àwọn máa dá tí bàbá Tinubu bá sanwó fún wọn. Àwọn bandits fárígá, wọ́n ní kọ́ bolódò dẹ kó san owó àwọn fún àwọn, láì jẹ́ bẹ́ẹ̀ àwọn apá ṣégè sáwọn èèyàn lára Nàìjíríà. Wọ́n ní kò sírú eré tẹ́ lè sá. Ẹ bá gbọ́ látẹnu wọn o, ibi kan mo sọ o. Ẹ wọ́n ní kò sírú eré tẹ́ lè sá, kò sírú nǹkan tí ẹ lè sọ wípé ẹ mọ̀ ṣe. Wọ́n ló dìgbà tí àwọn bá gba owó àwọn tó pé pérépérépéré báyìí tí ó dín lọ́wọ́ bàbá Tinubu, wọ́n nígbà yẹn ni ẹ bá tó free Nàìjíríà. Èmi ò wá mọ̀ wípé bàbá Tinubu, bàbá jẹ bandit ní gbèsè. Èmi ò mọ̀. Ẹ̀yin ọmọ Nàìjíríà, ẹ̀yin ọmọ wọn Nàìjíríà, àwọn bandit ti sọ̀rọ̀ sí. Wọ́n ní bàbá jẹ àwọn ní gbèsè, kí bàbá san owó àwọn fún àwọn. Wọ́n ní láì jẹ́ bẹ́ẹ̀, àwọn apàṣẹ́gè sí wọn lára Nàìjíríà. Ìbéèrè tèmi rèé: kí ni bàbá Tinubu rà lọ́wọ́ bandit? Kí ló dá àwọn bandit àti bàbá Jàgàbá, kí ló dá àwọn papọ̀? Ẹ má bínú pé mo wọlé o, mo ń ṣe nǹkan kan ni. Kí ló dá bandit àti Tinubu, kí ló dà wọ́n papọ̀? Kí ni bàbá Jàgàbá gbà lọ́wọ́ bandit tó fi wá dológun sanwó wa fún wa, ká má pa àwọn ọmọ ní Nàìjíríà? Ṣé bí bàbá Tinubu dẹ̀ ṣe máa wá yí kọ̀ jálẹ̀jálẹ̀ rè tí bàbá Tinubu ò ní sanwó àwọn arábí fún wọn tó máa fi jẹ́ kó pa gbogbo everybody tó ní Nàìjíríà? Ìbéèrè ni mo béèrè tí ó fàjà o, ìbéèrè ni o. Àwọn arábí ìtakú, wọ́n ní kí bàbá Tinubu sanwó àwọn fáwọn. Wọ́n làwọn ò tí bẹ̀rẹ̀ sí ní pa àwọn èèyàn. Ẹ gbọ́, máa play fídíò wọn o, ẹ máa gbọ́ o. Àwọn bandits làwọn ò tí bẹ̀rẹ̀ sí ní pa àwọn èèyàn o. Wọ́n ní kí Imo State kọ́ máa retí àwọn wípé December yìí, àwọn máa pa ṣégé èèyàn. Wọ́n ní Ìbàdàn kò lè escape ẹ̀. Ẹ̀yin èèyàn, ẹ̀yin èèyàn, à ń pe kinní ní kinní kan, ó ti láró nínú o. Kí ni àdéhùn tó wà láàrin bàbá Tinubu àtàwọn people yìí táwọn people yìí fi ń bọ́ síta left, right, tí wọ́n ń ṣe fídíò, tí gómìnà ń ṣe fídíò, tí bàbá Tinubu ò rí kankan ṣe fún Gumi, bàbá Tinubu ò rí kankan ṣe fáwọn bandits? Àwọn bandits náà continue láti máa threaten everybody. Àwọn bandits continue láti máa sọ wípé àwọn ò ní gbọ́, àwọn ò ní gbà, àfi kẹ́mi sọnù. Àwọn olórí wa ò dẹ̀ dìde kí wọ́n jà fitafita, wọn ò rí nǹkan kan ṣe sí. Àwọn people náà fojoojúmọ́ dùn kòkò mọ́ àwọn èèyàn. Ẹ̀yin ọmọ wọn Nàìjíríà, ṣé bá ṣe máa máa wò ní? Ṣé bá ṣe máa máa sọ atótó tó lélẹ̀? Ṣé bá ṣe máa máa rojọ́ lélẹ̀? Kò sí nǹkan táwọn people bá sọ wípé àwọn fẹ́ ṣe tí wọn ò kí ń ṣe. Tó bá sọ wípé àwọn fẹ́ ṣe nǹkan báyìí, àwọn máa wọ ìlú báyìí, àwọn máa pààyàn bẹ́ẹ̀, àwọn people yà wọ bẹ́ẹ̀ falala falala pẹ̀lú ìfọ̀kànbalẹ̀, wọ́n á pa àwọn tó bá fẹ́ pa. Ẹ̀yin tẹ́ ẹ wò mí, ẹ bá mi ṣe ètò yìí. Bóyá tí àwọn èèyàn bá fi etí ara wọn gbọ́ látẹnu àwọn Fúlàní tó dẹ̀ ti rí gbogbo fìrífìrí tó ti ṣẹlẹ̀, bóyá ìyá àwọn èèyàn á lè ṣì, bóyá àwọn èèyàn á lè máa mọ̀ wípé ewu ń bẹ lóko ló ń gẹ́. Wàhálà gidi ti wà ní Nàìjíríà, wàhálà gidi ti wà ní Nàìjíríà látìgbà tí aláyé ti dáyé. Gbogbo ohun tó ṣẹlẹ̀ ní Nàìjíríà sí, ẹ fún mi ní orílẹ̀-èdè fíà, ẹ má bínú, tí irú ẹ̀ ti ṣẹlẹ̀. Ẹ fún mi ní orílẹ̀-èdè tí wọ́n la irú ẹ̀ kọjá. Ẹ fún mi ní orílẹ̀-èdè tí ìjọba wọn lè máa fowó lẹ́rọ́ kí wọ́n máa pa citizen of that country, kí àwọn people dẹ̀ máa gba àbẹ̀tẹ́lẹ̀ owó burúkú, kí àwọn people dẹ̀ máa gbé ojú síta kó máa ṣe live video, kí ìjọba wọn máa rí kankan ṣe sí. Hey. Fíà. Ẹ má bínú, èmi ò ríro orílẹ̀-èdè tí rẹ̀ ti ṣẹlẹ̀.
Gbogbo wa la rí àwọn orílẹ̀-èdè tó jẹ́ wípé wọ́n ń pa àwọn bandits ní ìpakúpa. Àwọn bandits yóò gbójú síta nìyẹn o. Ààyè ò gbà wọ́n tó bí táyè ṣe gba tàwọn ti Nàìjíríà, tí àwọn olórí orílẹ̀-èdè wọ̀nyẹn tí wọ́n fi ń kọlù wọ́n, tí wọ́n fi ń pa wọ́n ní ìpakúpa. Kí gan ni kókó àṣírí tó wà bẹ́ẹ̀? Ìmùlẹ̀ wo ló wà láàrin Gumi àti bàbá Tinubu nígbà tí bàbá Tinubu máa dórí oyè, tó fi ní pé bàbá Tinubu wá fi ọwọ́ lẹ́rán sí? Bàbá Tinubu ṣe bí pàwọ̀ òbí kankan tó ṣẹlẹ̀. Ẹyẹ yóò máa ń fi fídíò ẹ fọ́tò Vice President of Nigeria kan máa fi hàn wá. Kẹ́ wo Vice President of Nigeria àtàwọn bandits bí wọ́n ṣe jókòó tí wọ́n jẹ súyà. Èèó Vice President of Nigeria pẹ̀lú àwọn bandits, wọ́n jọ jókòó báyìí, wọ́n jọ ti ọwọ́ bọnú ọwọ́, wọ́n jọ ń jẹun, wọ́n dẹ̀ ń pa àwọn èèyàn nípakúpa ní Nàìjíríà. Nàìjíríà government ò rí nǹkan kan ṣe sí. Wọ́n sọ àwọn èèyàn sínú ìdààmú, sínú ìgbèkùn ní Nàìjíríà. Nàìjíríà government ò rí nǹkan kan ṣe sí. Ìjọ wo la fẹ́ ṣe gbogbo eléyìí dá ọmọ Yorùbá tàtà? Ṣé bá ṣe máa lajú wa sílẹ̀ yẹ kí tàlùbọ̀ kókó wọ̀? Ṣé bá ṣe máa dákẹ́ ní tá à ní sọ̀rọ̀ tí sòbíà máa fi wá di elégbò, máa fi wá jẹ elégbò mọ́ wa lára? Because èmi ò really understand. Àwọn people yìí lérí pé December ìṣe àwọn èèyàn máa gbà, àwọn èèyàn dẹ̀ ti gbà. Ẹ wo Ìbàdàn lọ́wọ́lọ́wọ́ báyìí sí, wọ́n kidnap wọn ṣeré nílùú Ìbàdàn ni. Àwọn bandits, wọ́n operate burúkú burúkú. Ẹ yẹyọ oh, tí n bá sọ fún yín pé burúkú burúkú ni wọ́n operate ní ìlú Ìbàdàn lọ́wọ́lọ́wọ́ báyìí. Fídíò kan wà lọ́wọ́ bíbí báyìí, lady yẹn ò lè sun ẹkún mọ́. Ó ní ìlú Ìbàdàn ò safe mọ́. Ó ní wọ́n ti kidnap ẹ̀gbọ́n òun. Ojú gbogbo wa ló ṣe tí àwọn ìka ènìyàn fi invite Gumi wọ ìlú Ìbàdàn wá. Lẹ́yìn tí Gumi wọ ìlú Ìbàdàn, ẹ wo bí wọ́n ṣe fi tírélà, bí wọ́n ṣe fi load àwọn Fúlàní wọlé sí ìlú Ìbàdàn. Wọ́n load Fúlàní wọlé tí kẹ̀kẹ́ tí kẹ̀kẹ́ ni wọ́n load wọn wọlé pẹ̀lú gbogbo ọ̀kadà tó máa lò fi ṣiṣẹ́. Governor Ìbàdàn ò rí nǹkan kan ṣe sí. Àmọ̀tẹ́kùn, DSS, police, sójà, wọn ò rí nǹkan kan ṣe sí. Ẹni tí wọ́n invite wá sí ìlú Ìbàdàn tó fi wá dé pé ìlú Ìbàdàn wá gba àlejò ọ̀rọ̀, wọn ò rí nǹkan kan ṣe fẹ́ nìyẹn. Ṣé kò tó kó jẹ́ kàyéfì fún gbogbo wa pé kí ló ń ṣẹlẹ̀ ní Nàìjíríà? Kí ló ń ṣẹlẹ̀ ní ìlú Nàìjíríà? Báwo la ṣe fẹ́ yọjú ogun tó wà nílẹ̀ yìí? Àsìkò yìí sì ó yẹ kí yẹ everybody ti ṣí, ká ti ké sálá, ká ké sájèrò, ká ti bẹ̀rẹ̀ sí ní fọn rere. Ìlú àjòjì kó wá gbà wá, ìlú àjòjì kó dìde fún ìrànlọ́wọ́ wa kó tó pẹ́ jù. Ṣẹ́rí tí a bá tètè múra pẹ̀lú bí tọ́rọ̀ Nàìjíríà lọ yìí, ah, ara ò ní rokun, ara ò ní rẹ̀ dìyẹ. Ẹ jẹ́ àkọ́kọ́ jọ gbọ́kàn tí àwọn kidnapper yìí sọ. Àwọn kidnapper yìí jáde face to face. Nigerian government, ẹ lè ná òbítíbitì owó láti lọ fi kidnap Nnamdi Kanu ní Kenya tó wà. Ẹ lè ná òbítíbitì owó láti lọ fi arrest ẹ nígbà tẹ́lẹ̀ arrest lẹ́ arrest ẹ ní Kenya tó wà. Ṣùgbọ́n àwọn Boko Haram tó wá jáde, ẹ lọ sí gbogbo orí TikTok, kò sí Boko Haram tí ò ní TikTok page tó dẹ̀ máa ṣó ojú ẹ̀. Kò sí Boko Haram náà, kò sí terrorist náà. Tí ẹ bá dórí social media, ẹ máa bá bẹ̀, ẹ máa bá ní online tó máa máa ṣe live show ní terrorist, tí ó dẹ̀ máa gbé àwọn terrorist ẹgbẹ́ sókè. Àwọn Nigerian government ò rí àwọn page yẹn, àwọn page tí wọ́n fi ṣí yẹn, tí wọ́n fi ṣe program yẹn, kí wọ́n track àwọn page yẹn. Ẹni àmọ́ tó bá máa dánwọ́, kí wọ́n lọ sórí ẹ̀, kí wọ́n wá àwọn page yẹn jáde, kó lọ arrest àwọn people yìí. Ṣùgbọ́n wọ́n lè ná òbítíbitì owó láti fi mọ movement Nnamdi Kanu, láti lọ fi arrest ẹ̀ ní Kenya. Kí ló ṣẹlẹ̀ nílùú Nàìjíríà? Ẹ̀yin èèyàn, èyí tẹ́ ń wo bẹ́ẹ̀, bá wa ṣí ètò yìí, kẹ́ wá gbọ́ ọ̀rọ̀ bó ṣe ń jáde lẹ́nu àwọn people yìí with confidence. Wọn ò bẹ̀rù. Tẹ́ bá gbọ́ pé no shaking, àwọn people yóò bẹ̀rù, wọn ò fòyà, wọ́n dúró tán. Tẹ́ bá gbọ́ lákọ ni wọ́n wà bíbọn. Àwọn people yìí ni wọ́n jáde tó ní, wọn ò pẹ́gbẹ́ sọ̀rọ̀.
Wọ́n jẹ́ kó yé Tinubu ìgbà táwọn máa wá sí Lagos State, ìgbà táwọn máa bẹ̀rẹ̀ iṣẹ́ ti Imo, ìgbà táwọn máa bẹ̀rẹ̀ iṣẹ́ ti Ìbàdàn. Ibi tẹ́ bá ti mọ̀ yí pé àwa tá à ń pariwo wípé àwọn people ti yí wa ká, àṣìṣọ òótọ́ là ń sọ fún yìí, òtítọ́ là ń sọ fún yín pé àwọn people ti surround wa. Òun lẹ́rí táwọn náà sọ lẹ́nu yìí wípé àwa lọ síbí báyìí, àwa lọ síbí báyìí, àwa lọ síbí báyìí, tí ó dẹ̀ sí kankan tó máa ṣẹlẹ̀, kí Tinubu kó sanwó àwọn fún àwọn. Bẹ́ẹ̀ gẹ̀dẹ̀ ni owó tó ń pariwo pé kí Tinubu san fún wọn yìí, Tinubu ò jẹ́wọ́ gbèsè o, ṣùgbọ́n àwọn agreement tó wà láàrin wọn láti gbà ayé Jonathan Goodluck, ẹyẹ yo, àwọn agreement tó wà láàrin àwọn bandits àti President Bola Ahmed Tinubu láti gba ìṣèjọba President Goodluck Jonathan, nígbà tí wọ́n fẹ́ gbé ìjọba lé Buhari lọ́wọ́, tó fi ní pé àwọn people ilé máa bọ́ síta, wọn ò dárúkọ ẹni méjì, wọn ò dárúkọ ẹni mẹ́ta, wọn ò dárúkọ àjòjì èèyàn, wọn ò dárúkọ lówó míì. President Bola Ahmed Tinubu ni wọ́n dárúkọ. Tí gómìnà bá máa sọ̀rọ̀ lọ sọ̀rọ̀ bọ̀, Tinubu ló máa dárúkọ. Májẹ̀mú wo ló wà láàrin Tinubu àtàwọn people yìí? Arrangement wo ló jọ wà láàrin wọn? Agreement wo tó fẹ́ gba ẹ̀tọ́ wọn lọ́wọ́ wọn? Ìbéèrè ni mo béèrè, tó fi wá di tí wọ́n bọ́ síta, tí wọ́n lérí fùrù kọ́kọ́, fùrù kọ́kọ́, fùrù kọ́kọ́, wọ́n lérí, wọ́n dùn kòkò mọ́ ẹ̀mí èèyàn. Nigeria government ò rí wọn arrest. Eléèkú díẹ̀ káàtó, ẹja jọ gbọ́ tí ó yá.
President Tinubu didn't pay us, we would attack him in Abuja. If Tinubu don't pay us, December go full with blood. Una never see anything.
هذه هي مدينتنا، نعم، إبادان.
Ìbàdàn.
إبادان.
You want the turn aggressive. I am coming to Imo State. Wala. We never even start killing yet.
Ṣẹ́gbọ́n.
If we don't collect our money from Tinubu, we no go rest.
Owó lẹ́gbọ́n yẹn o. Ìbàdàn, be ready, we are coming to Ìbàdàn. We never start to dey kill. Ẹ ṣàgbọ́ bí wọ́n ṣe sọ pé àwọn ò tí ì bẹ̀rẹ̀, gbogbo táwọn sì ṣe eré ọmọdé ni, eré ọmọdé ni. Wọ́n ní kí Ìbàdàn máa gbáradì, wọ́n ní Imo State àwọn bọ̀, wọ́n l'Àbújá àwọn bọ̀. Kò dẹ̀ ṣe pé wọ́n ṣẹ̀ṣẹ̀ fẹ́ wá, wọ́n ti wà nínú gbogbo bí tá a sọ yìí ni, gbogbo bí tá a kà sílẹ̀ láwọn people ti wà. Èyí ọmọ Yorùbá tàtà, ah, ta ló fẹ́ gbà wá? Ta la fẹ́ ké sí? Ta bá ní kíní yóò ní ṣẹlẹ̀, tó bá ṣẹlẹ̀ kọ́ ṣàtì lọ́nà tá a fẹ́ gbé gbà. Ẹ wo message táwọn èèyàn give lóríṣiríṣi. Èmi gan give message, mo give àwọn èèyàn, àwọn tí wọ́n bá wá ṣe Yorùbá Nation gan, Olúwa ṣí wọn ní ojú ẹ̀mí, wọ́n rí nǹkan tó fẹ́ ṣẹlẹ̀ ní Nàìjíríà. Bẹ́ẹ̀ dẹ̀ láti gbọ́ wípé òkè o, àwọn Nigerian citizens o, wọ́n ti make a move kí kíní burúkú ìbá bá ṣẹlẹ̀. Kò sí move kankan tí anybody make. Ṣé ní síta wá jókòó tẹ́tẹ́rẹ́tẹ́ yìí, ṣé ó túmọ̀ sí wípé tó bá ṣẹlẹ̀ àti wà lákọ̀ọ́bí ìbọn? Because kò yé mi. Ṣé a ti wà lákọ̀ọ́bí ìbọn? Ọmọ Nàìjíríà, ọmọ Nàìjíríà rere, ṣá ti gbáradì? Ojú wa ti là àti shine the eyes. Ok, kò sí wàhálà. Ẹ wá ra fìlà ṣẹ́tìrì, ó gbọ́ òtútù. Ẹ bó ṣe ra fàǹkan mi sétí, kọ́lọ́kọ́lọ́ ẹ wà lóríṣiríṣi. Ó gbọ́ òtútù. Ẹ̀yin tẹ́ bá mọ̀ mi mọ fìlà ẹ pé mo máa ń lo gan because ó thick, atẹ́gùn ò ráyè wọnú ọpọlọ mi, atẹ́gùn kò ráyè wọnú ọpọlọ mi. Ó ṣe ń lò fi sùn. Tí èèyàn bá fẹ́ sùn lálẹ́, èèyàn lè dé kátẹ́gùn máa wọlé sínú àwùjọ èèyàn débi tí èèyàn máa block. Tó bá dé yẹ pé ṣe lèèyàn fẹ́ lò jáde náà, ó ṣe lò jáde. Bó dẹ̀ ṣe wà, èèyàn lè lò lásìkò winter, èèyàn lè lò lásìkò summer. Owó pọ́kú ni mo tà, mo ní ní colour colour. Mo dẹ̀ tún wá ní àwọn another design lóríṣiríṣi. Fìlà ló wà. Ṣẹ́rí eléyìí náà sì, mo ní colour colour ẹ̀ lóríṣiríṣi. Fìlà yìí náà dẹ̀ ó ṣe kí ni, ó fine dáadáa. Tẹ́ bá gbọ́ pé ó gbà sí, ó mú yes. Ẹ kò sí àṣàdànù nínú gbogbo àwọn cap mi. Kò sí èèyàn mi ní lè dé sórí ẹ̀. Mo ò bí màá lè dé sórí ẹ̀ ní kí n fi wọ̀nyí. Mi ì dẹ̀ lo small cap mi sísàlẹ̀ débi tí màá ní kí n ṣí irun mi kí n fi wọ̀nyí.
Bó ṣe wà yìí, ó fine, colour colour ẹ̀ wà. Ẹ tún wo eléyìí bó ṣe rí. Gbogbo àwọn fìlà yìí ló ṣe lò lásìkò tútù. Ẹ wo bẹ́ẹ̀ lè ṣe dàbí pé ṣe lẹ́wé ẹwé scarf láì wé scarf. Ẹ wo bó ṣe rí. Ẹ díwò, ẹ díwò, ẹ máa lò ó. Colour colour eléyìí náà wà. Mo ní colour colour ẹ̀ lóríṣiríṣi, òun ló wà. Black kẹ̀dẹ̀ nìyí, kò kí ń select aṣọ. Èyí tẹ́ bá fẹ́, ẹ kàn sí mi. Bákan náà, díjà ó máa flush gbogbo system yìí, á bá yín burn gbogbo fat yìí. Ṣẹ́rí díjà tẹ́ ẹ̀ wò yìí, tí bá sọ fún yín wípé ó kọjá bẹ́ẹ̀, ó gbá ski, ó mú yes, ẹ trust me. Díjà tẹ́ ẹ̀ wò lọ́wọ́ mi, ó gbá ski dáadáa. Bákan náà, eléyìí tẹ́ ẹ̀ wò yìí ni ó pè ní ti diabetes. Fún gbogbo èèyàn tó bá ní diabetes, tí diabetes yẹn bá ti pẹ́ lára yín, méjì ẹ̀ lẹ́ máa lò bọ̀. Tó bá yẹ pé kò tí pẹ́ lára yín, ẹyọ̀kan ẹ ti tó. Bákan náà, ti jẹ̀díjẹ̀dí, gbogbo ẹ̀yin tẹ́ kí lè lọ toilet, ẹlòmíà lọ toilet by 30 minutes, one hour, ó sì wà ní toilet tó máa bá fagídí push, tó máa bá fagídí gbin. Ẹ nídàá ti fagídí gbin mọ́. Eléyìí sì, tẹ́ bá ti lò, á bá yín kó gbogbo jẹ̀dí yẹn síta fún ara ẹ̀ báyìí ló máa jáde lára yín. Tẹ́ bá jìnnà sí toilet gan, ẹ bá ṣe kí ni, ẹ bá gbẹ́sọ̀ gbogbo lé. So ó confirm, ó da. Bákan náà, gbogbo ẹ̀yin tí bá fẹ́ ra ọṣẹ dúdú oṣù, ó wà. Ọṣẹ túrà ó wà, rub ó wà, àbólíkì ó wà, àwọn wig lóríṣiríṣi, gbogbo ẹ̀ ló wà. Àwọn expression tẹ́lẹ̀ fi ṣe braid lóríṣiríṣi, designer designer, gbogbo ẹ̀ ló wà ní Lady K African Store. Ẹ lọ sórí Google, ẹ lọ wo location shop wa bẹ́ẹ̀. Tẹ́ bá ti type Lady K African Store àádá lórí Google Map ni o, àbí lórí nọ́mbà Google, ó máa gbé store Lady K African Store wá. Bákan náà, bread Agége wà fún ẹ̀yin tẹ́ wà ní Hamilton. Ẹ̀yin tẹ́ bá wà lámìtì, bread Agége tó fine dáadáa, both the slice one àti tí ò ṣe slice ẹ̀, ó wà. Very fine delicious bread ó wà. Epo pupa ó wà. Àwọn ẹja gbígbẹ, àwọn ẹja yẹn dùn tẹ̀gàn ní ẹ̀. Tẹ́ bá gbọ́ pé nǹkan dùn, àwọn ẹja yẹn fine. Ó lọ nínú ẹ̀fọ́, ó lọ nínú ẹ̀gúsí, mo ní tẹlifíṣì ọ̀gbọ̀nọ̀, gbogbo ẹ̀ ló wà lọ́dọ̀ Lady K. So èyí tẹ́ bá fẹ́ ra àwọn ẹja gbígbẹ, ọdún ló bọ̀ yìí sí yìí, ẹnì kan tẹ́ bá wà báyìí, tẹ́ bá yín send díẹ̀, ẹ mọ̀ pé yes, ẹ ti ra ẹja tẹ́ bá fi ṣebẹ̀ ọdún sílé, ẹ ti ra epo, ẹ ti ra sẹ̀mó, ẹ ti ra tomatoes, ẹ ti ra Maggi chicken, ẹ ti ra gbogbo nǹkan tẹ́ bá lò láti fi ṣe oúnjẹ ọdún. Ẹ mọ̀ pé ẹ ti rà sílé, ẹ mọ̀ pé gbogbo ẹ ti ṣe kí ni, ó ti wà lákọ. So ẹ̀yin tẹ́ bá ní ìdíwọ́, ẹ pè mí. Bó dẹ̀ jẹ́ àwọn expression náà ní tẹ́ lè fi ṣe irun yín lóríṣiríṣi. Kò síbi tí Lady K ò kí ń ship ọjà sí, gbogbo ọ̀nà ló gba Lady K. Bákan náà, èyí tẹ́ bá wá nídìí àwọn aṣọ, ẹ wọ ọdún yóò yẹ. Tẹ́ bá gbọ́ wípé ọdún yóò yẹ, bí ò ṣe kò gbà owó lọ́wọ́ aṣọ yìí ṣe tí káwọn búbù yìí, ẹ lè wọ́ sórí English lásìkò òtútù báyìí, ẹ lè lọ sórí English, ẹ dẹ̀ tún lè wọ̀ tí ò bá tún sí òtútù. Ẹ wọ àwọn búbù wọ̀nyí, owó pákúpákú ni mo tà wọ́n. Ọdún yóò yẹ. Ẹ wo ilé báyìí sí, ó tún ní side pocket, ó ní front pocket kàrí méjì. Ẹ wo, ẹ bó ṣe fine. Owó pọ́kúpọ́kú ni mo tà àwọn aṣọ wọ̀nyí. Mo ní wọn lóríṣiríṣi, bẹ́ẹ̀ ni oríṣiríṣi ẹ̀ ló wà. Mo máa ń kó wọn bọ́ta ni. Tó bá ti pick àwọn eléyìí tán sí, màá tún kó àwọn míì wá. Mo ní wọn ní colour colour lóríṣiríṣi. Ẹ̀yin mummy mi, ẹ̀yin daddy mi, ojú òní tí ẹ̀ nídìí kan ṣáyé yín. Ọdún ayọ̀ la máa ṣe. Ẹ pè mí kí tètè bá yín send aṣọ ọdún yín. Ẹ tẹ̀ tún wá wo eléyìí, ẹ wò wọ́n. Ah, aṣọ yìí fine, aṣọ yìí ó gbẹ, ó gbẹ. Gbogbo ẹ̀ tí ẹ ní, gbogbo ẹ̀ ní ẹ, gbogbo ẹ̀ ló ṣe kí ni, ló mú yes. Owó nìyí, ó dẹ̀ ní gèlè tó tóbi tẹ́bi lè wé sí. So àwọn aṣọ yìí wà ní oríṣiríṣi lọ́lọ́kọ̀ òjọ̀kan. Èyí tẹ́ bá ti fẹ́, ẹ̀yẹ ṣàpèlè dìke. Ọdún yóò yọ, ọdún ayọ̀ la máa ṣe. Ẹ wò sàlẹ̀ lè tiẹ̀, ẹ wo bí sàlẹ̀ tiẹ̀ tún ṣe rí, ẹ wo design ẹ̀, ó fine gan. Design tẹ́ ẹ wò yẹn, ó tún níhò, ó ní ìwò design tẹ́ ẹ wò yẹn. So àwọn aṣọ yẹn wà lóríṣiríṣi. Tó bá dẹ̀ jẹ́ wípé àwọn àdìrẹ náà lẹ bá fẹ́, àwọn àdìrẹ wà tí mi ò tiẹ̀ kó wọn sí bíbáyìí tó wà nínú store lọ. Ẹ̀yin tẹ́ bá nídìí wọ̀ yẹn, ṣáà ti pè mí, àjọ ṣe video call, máa fi àwọn aṣọ yẹn wọ̀nyí. Ẹ select tẹ́ bá fẹ́. Ṣe lásìkò ṣe tètè place order yìí, màá lè tètè bá yín send ẹ̀, á lè débẹ̀ ká tó ṣe ọdún. Ẹni tí tẹ́ bá ti fẹ́ rà sí, ẹ tètè order, màá lè bá yín send ẹ̀. Ó tẹ̀yẹ kí n ṣe máa faṣọ wọ̀nyí. Tó bá lè jẹ́ wípé àwọn eléyìí lẹ bá fẹ́, bag lẹ bá fẹ́, bag wà, bag wà, ẹ lè wọ̀ lásìkò tútù yìí, ó lọ fún tútù yìí. Tó bá lè jẹ́ pé àwọn lace tó mix with ankara náà ní lóríṣiríṣi, Gbogbo ẹ̀ ló wà ní store Lady K. Ẹ̀yin daddy mi náà tẹ́lẹ̀ di bùbá àti ṣòkòtò, bùbá àti ṣòkòtò ti wà dáadáa lóríṣiríṣi fẹ́yìn daddy. Mo láwọn tó kóṣẹ́ sí, mo láwọn tí wọ́n kóṣẹ́ sí. Èyí tẹ́yìn bá ṣàti fẹ́, ẹ pé Lady K Ìfẹ́ Olúwa, màá bá yín send ẹ̀. Kò sí country tí mi ò send ọjà sí. Tó bá dẹ̀ jẹ́ àwọn wig náà lẹ́ bá fẹ́, tó bá jẹ́ àwọn jewelries, ẹ pè mí, àjọṣe video call, màá fi wọ̀nyí báyẹn máa rí. Ebi ó tajà èpè, ẹlẹ́dàá mi ò ní jẹ́ ọjà tí màá tà tí ẹlẹ́dàá yìí máa ṣépè, Ọlọ́run ò ní jẹ́ kí n bá wọn tà. Mi ò ní gbowó ìbànújẹ́ láyé mi. So gbogbo ẹ̀yin tẹ́ bá nídìí àwọn nǹkan wọ̀nyí, ẹ jọ̀ọ́, ẹ pè Lady K Ìfẹ́ Olúwa Show. Bákan náà, gbogbo ẹ̀yin tẹ́ bá tún wá fẹ́, èwo lókùtà àti polówó spiritual items, ẹ wo ọdún lọ sópin. Ṣẹ́yìn tọ́dún bá ti ń parí báyìí, oríṣiríṣi ìṣẹ̀lẹ̀ ló máa ń ṣẹlẹ̀. Ẹ̀yin mummy mi, ẹ̀yin daddy mi, ẹ dira, ẹ dira fúnra yín, ẹ dì fún àwọn ọmọ yín. As a spiritual person, oríṣiríṣi lolúwẹ̀ ẹ̀ rí, tolúwẹ̀ ẹ̀ gbọ́. Oríṣiríṣi nǹkan ló ń ṣẹlẹ̀ sí àwọn èèyàn tó ń pè tolúwẹ̀ ẹ̀ gbọ́, tó sì jẹ́ pé èmi fi wọ́n kẹ́kọ̀ọ́ lójoojúmọ́. Mo dẹ̀ máa ń sọ fún àwọn tó bá mọ̀ mí wípé ẹ dira, ẹ má wọra yín nírọ̀, ẹ má wọra yín nírọ̀. Ibi kò ní kọ lẹ́tà pé àmọ́ bọ̀ wá bẹ́ẹ̀ lálejò, kọ́ ló má jẹ́ kí ibi bá wa lálejò, kọ́ ló má jẹ́ kí ìṣẹ̀dá wa gbàbọ̀dẹ̀, kọ́ ló má jẹ́ ká fi ara gba ọ̀tá yé. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tó ní ogun lọ́jọ́ ti tòní, kì í ṣe ogun àfọwọ́fà o, wọ́n fi ara gba ọ̀tá ọlọ́ta ni o. Tí èèyàn bá ti dira ẹ̀, o ò ní fara gba ọ̀tá lọ́ta. That is why tó fi jẹ́ wípé èèyàn gbọ́dọ̀ máa wẹ àwọn iṣẹ́ ìṣẹ́gun lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Èèyàn gbọ́dọ̀ máa lo cleanser ìṣẹ́gun lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Kò ẹ̀ṣẹ̀ dìgbà tí gbogbo kíní bá ti wá pile jọ ságọ́ ara, tó bá ti wá di ńlá tán, lèèyàn ṣẹ̀ṣẹ̀ máa sá kíjokíjo: mò ń wọ́ṣẹ́ arọ́bí, mò ń wọ́ṣẹ́ ìyọ́nú, mò ń wọ́ṣẹ́ ìtúwọ̀ àwọn àgbà, mò ń wọ́ṣẹ́ òǹdè, mò ń wọ́ṣẹ́ ìtúsílẹ̀. No, èèyàn gbọ́dọ̀ máa lo gbogbo àwọn nǹkan ìsára. Owó làwọn àgbà náà ṣe máa ń pa lòwe wípé ọlọ́gbọ́n èèyàn máa ń pọnmi lẹ́dọ̀ọ́gbẹ ni. Ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, pàápàá ìyá abiyamọ, ẹ dira fún àwọn ọmọ yín, ìṣẹ̀dá àwọn ọmọ yóò ní gbàbọ̀dè. Ah, ibì kan ní mo wà, kò sí nǹkan tó fẹ́ ṣẹlẹ̀, ẹ má bá wọn dáṣà àrú ẹ o. Ọlọ́run ò ní fi wá sílẹ̀. Àdúrà gbogbo wa gbà. Gbogbo ẹ̀yin tẹ́ bá need àwọn kan spiritual items tẹ́ lè lò, ìbàjẹ́ for protection, ìbàjẹ́ fún victory, ìbàjẹ́ fún mercy, ìbàjẹ́ curse breaker, ẹ pè mí. Owó ni a ti wọ December sí, àìmọye nǹkan tó máa ṣẹlẹ̀ kí December yìí tó parí. Wọ́n dẹ̀ ládùúrà ló gba agbára nǹkan níwọ̀nba ìgbà tá a bá ti ṣe kiri, tá a ti bá tèèyàn jẹ, tá a bá ké pọ́ lọ́wọ́ máa dá wa lóhùn. Àwọn nǹkan àdúrà wọ̀nyí kẹ̀dẹ̀ ní nǹkan tá a tún lè fi máa pe Ọlọ́run ni, because kò sí tẹ́ bá wẹ ọṣẹ, ẹ gbàdúrà sọ́nà pé Ọlọ́run o, nǹkan báyìí mo fẹ́, nǹkan báyìí mo fẹ́, nǹkan báyìí mi ò fẹ́, nǹkan báyìí mi ò fẹ́ o. Ẹ dẹ̀ ṣe kiri, ẹ wẹ ẹṣẹ yìí, Ọlọ́run á dẹ̀ gbọ́ bẹ́ẹ̀. Tẹ́ bá gbọ́ pé àṣẹ ti gùn, òun ni tí ò ní yí padà lẹ́sẹ̀kẹsẹ̀. So gbogbo ẹ̀yin mummy mi tẹ́ bá nídìí àwọn nǹkan spiritual items, ẹ jẹ́ kí n mọ̀. Tó bá dẹ̀ jẹ́ yìí daddy náà lẹ bá nídìí, ẹ jẹ́ kí n mọ̀. Iṣẹ́ mi ò ní èèwọ̀ tó orúkọ Jésù òun ni mo fi ṣe kí ni mo fi ṣe, orúkọ Jésù ni mo fi gbé kalẹ̀. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ ń pè mí, tẹ́ ẹ̀ give testimony. Ní agbára Ọlọ́run, ogun tọ́lọ́run ti ṣẹ́ fún gbogbo yín yẹn kò ní gbé rí mọ́. Àpadà sí burúkú, àpadà sí ìgbà kò ní jẹ́ ti tẹnikẹ́ni nínú yín mọ́. Mo mọ̀ lóore pé ẹ ti ẹ̀ pè mí, ẹ kàn sí ẹ sọ pé, "Ah, Lady K, ẹ dúpẹ́ fún Ọlọ́run." Wàláì, kò sí ìdùnnú tó tó fún mi. Tẹ́ bá gbé owó gan fún mi, inú mi lè má dùn tó yẹ, nítorí pé kí ni? Ẹ ti ti ara mi sí Ọlọ́run, ẹ ti ti ara mi yí ọba àwọn ọba. So èmi believe pé Ọlọ́run ló máa wá sọ fún mi, nítorí pé kí ni? Mi ò jẹ́ káwọn èèyàn ṣìnà, mi ò jẹ́ káwọn èèyàn bọ́ sínú ìgbèkùn, mi ò jẹ́ káwọn èèyàn wọnú wàhálà àti ìdààmú. Mo dúró gírí tí wọ́n báyìí, mo dẹ̀ fi orúkọ Ọlọ́run, mo fi ṣe kí ni? Mo fi jagun, mo fi ṣẹ́gun ayé wọn fún wọn. So inú Ọlọ́run wá tún dùn fún mi, á sì dùn sí ẹ̀yin náà wípé ẹ̀yà abáramóore jẹ. So gbogbo ẹ̀yin mummy mi, ẹ̀yin daddy mi, ẹ jọ̀ọ́, mo bẹ̀ wá, mo rọ̀ wá. Gbogbo ẹ̀yin tẹ́ bá need àwọn spiritual items, any country tẹ́ bá wà, ẹ pè mí kí n tètè bá yín send ẹ̀, kẹ́ tètè wẹ ibi ọdún tuntun, kẹ́ wẹ́ dànù ìdààmú, kẹ́ wẹ́ dànù àṣẹ ìrí, àṣẹ ìkójọ, àmì burúkú, kẹ́ tètè wẹ́ dànù, kẹ́ bá gbé wọnú ọdún tuntun. Lágbára Ọlọ́run, àní ṣìṣe o.
Lágbára Ọlọ́run, àdíkọsẹ̀ o. Lágbára Ọlọ́run, ewu ayé ò ní wu wá o. Lágbára Ọlọ́run, ìjà yóò ní jà wá o. Lágbára Ọlọ́run, ayé ò ní dọ̀ka bàdújẹ́ sínú ayé wa. So bó ṣe jẹ́ nìyẹn. Bá mi subscribe sínú YouTube mi, kẹ́ bá mi tan notification bell. Ẹ ṣeun, ó dàbọ̀.